Àmọ́ ẹ jẹ́ ká gbọ́ títí arákùnrin náà. Ó sọ ọ̀rọ̀ ìlú Èkó yìí dáadáa, ó tẹ́ èmi gangan lọ́rùn. Ìwà àmọ̀ tó bá tẹ́ ẹlòmíì lọ́rùn o, arákùnrin ó tẹ́ mi lọ́rùn. Ó yá, lókè lọ́hùn náà, ẹ wá gbọ́ o, ìtàn ìlú Èkó rèé lẹ́nu Awíkonko.
Ta ló lè kó? Èkó Àkété, very controversial. Ibo ló lè kó ni? Àbámọ̀ Odùduwà o. Ta ló lè kó? Èkó Àkété, very controversial. Ibo ló lè kó ni? Àbámọ̀ Odùduwà o. Ẹni tí òjò ogun kógun yóò pa ìtàn kìtàn òṣèré wa ògiri wa lè kó ni. Àbámọ̀ Èkó wa o. Ta ló lè kó? Èkó Àkété, very controversial. Ibo ló lè kó ni? Àbámọ̀ Odùduwà o. Àkàndá alórọ̀rùn lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ ọmọ yìí.
Gbangba la ṣe gbangba.
Gbàgádà ni o.
Bẹ̀sìn ọba bá kú, ojúde ọba là á sìn sí.
Ẹ̀sìn ọlá ni.
N ò lè wá kú òní joyè ilé bàbá ẹ̀.
Yóò pẹ̀ ń bẹ̀.
Ilé òsì ní múná kí baálé ilé ó sùn kàkà.
Yóò jẹ́ dànù.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ba gbọ́ kí bàbá ó ṣe.
Àgbà òní wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́.
Ó yóò dá sí i.
Bẹ́ẹ̀ ló bá sì ń torí àgbà bàjẹ́.
Àgbàkágbà làwọn.
Wọn á nítorí àìmọ̀wáhù wọn ni.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ ń ságun, èmi ń ságun, ta ló fẹ́ jagun ọ̀hún lájàyè?
Ta ni ó ṣáájú?
Ọ̀rọ̀ ìjàngbọ̀n kan jà nílẹ̀ rìnrìn. Àríyànjiyàn lórí ta ló lè kó àkété ìlú ọgbọ́n.
Ta ló ní?
Àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Èkó Akéte.
Èkó lọ́lọ́kun, Èkó ló lẹ́ja.
Aná lẹja tútù.
Èkó ṣítà, Èkó àdìlé.
Ewu o.
Èkó àròmírẹ́.
Èkó abọ́mibálà.
Èkó Lẹ́kí. Èkó Ẹ̀pẹ́tẹ̀dó.
Aná lomi.
Èkó Ìdúmọ̀tà.
Aná lẹja.
Èkó Èbúté Mẹ́ta.
Èrè mẹ́ta nǹkan.
Ṣé lóòótọ́ ni pé ọmọ Èkó ń bẹ?
Àbájọ́jì gbogbo wa.
Àbírú wá ògìrì wá lè kó? Ta ló lè kó?
Ta ló ní gan?
Ta ló ní Ìkòròdú? Ta ló lẹ̀pẹ́? Ta ló ní Ìkòròdú? Ta ló làjá? Ta ló ní Mùṣín àjínà?
Ìsàlẹ̀ Èkó ńkọ́?
Ta ló ní Ìṣẹ́rí? Ta ló làgbówá? Ta ló ní Kétu?
Bá ń tẹ́ná yẹ̀ díẹ̀.
Ṣé Bìíní ló lè kó ni?
Àbí?
Àbí Yorùbá ọmọ Odùduwà? Kí ló fà á tí Bìíní fi ń kílẹ̀mù pé Èkó, Èkó tàwọn ni?
Pé kí ni? Bó ló ti jẹ́ ti?
Ṣé lóòótọ́ ni pé Lagos is no man's land?
Pé kí ni ọjẹ́? Èkó ìṣẹ̀lẹ̀ ẹnì.
Òní lè máa gbọ́ wìnrìnwìnrìn.
Sákì o.
Ìtàn tẹ́nìkan kò gbọ́ rí nípa ìlú Èkó.
Tẹ́nìkan kò sọ rí.
Mọ́mọ́ fẹ́ sọ̀tàn lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀tàn.
Kó ọ̀nà àgàdá.
Àkàndá, béèyàn bá rídìí ogun kò gbọ́dọ̀ jagun.
Kò ní mọ bí ó.
Àwa kéré láti bá ìtàn. Ṣùgbọ́n a bá ojúlówó àrọ́bá tí í ṣe bàbá ìtàn.
Èyí ń gẹlò.
Ibi abámọ̀lódé làákè ló mọ̀.
Ìjọgbó bí ẹ̀ mọ̀ nù.
Bọ́mọdé bá bọ kóńbó tó ní bọ̀kúbọ̀, ìgbàkúgbà ní ó gbà.
Bó ti rí nù.
Bọ́mọdé ọ̀bá mẹ́wẹ́ tí mọ̀jẹ̀sí òmòwé, á jẹ̀wẹ́ sọ́wọ́ ọ̀tún, á sì fòwe sọ́wọ́ òsì pé ẹ̀wẹ̀ nìyí o, òwèrè o.
Tí ò dá mọ̀. Ó yẹ̀ wò. Ó gbọ́dọ̀ débi eléyìí.
Káwọn òpònú aláìlérò kan tí ò mọ̀tàn kí wọ́n yé dorí ìtàn kodò.
À ń lẹ́nu yẹn sọ̀yẹ̀. Tí wọ́n mọ̀ ń pẹ́.
Ó yẹ ká wí fún àṣàràn inú wọn kó yára ṣe.
Wọ́n ti ń gbọ́ báyìí.
Ó yẹ ká kìlọ̀ fún àṣàràn kó má sọ aràn mọ́.
Ó yẹ sá mọ̀mọ́.
Ká kìlọ̀ fólè, ká kìlọ̀ fóníṣu ẹ̀bá ọ̀nà.
Kó ná kíyèsí.
Bẹ́tì.
Àmọ́.
Bẹ́tì.
Àmọ́ sẹ́.
Ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó wá fàbọ̀ bá díẹ̀.
A sọ láàrin ara wa.
Ká pa ọmọ ejò kóró ọkọ́kọ́ tán lẹ̀.
Ká pa tóbótóbó.
Ká pa ọ̀ríjínà ìtàn ìlú Èkó fáwọn agbọ́nmọ̀gbọ́n ọmọ Yíbò tí ń tanná wẹ́gbẹ́ kiri.
Délé tó tóbi. Àwọn tí ò mọ̀ tó.
Ká já ọmọ Yorùbá tí ọmọ tàn lẹ́gba.
Ká sàwọ́ ní pàṣẹ.
Ká tó wá kìlọ̀ fún ìran Yorùbá gidi gan.
Pé kí ni ọjẹ́?
Torí pé aláǹgbá tí ń bẹ létí àmù ń lọ́rọ̀ ìtàn ìlú Èkó tí mo fẹ́ rọ̀.
Tí ò ṣe sọ ló.
Nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó fi ṣòfò.
Dákun sáwò.
Bàbá na sùúrù sí i.
Ewu o.
Bọ́bá kú, àmọ́ á fọ́.
Yóò fọ́ nà.
Omi inú àmọ́ ṣòfò.
Yóò waste.
Bálàǹgbá bá sì tún lọ, àmọ́ á fọ́.
Yóò fọ́ o.
Omi àmọ́ sì tún ṣòfò dànù. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ewúrẹ́ tó wọlé aláwo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkùrù abẹ́ nínú.
Lẹ́yìn kó tún jáde.
Torí egun ti yí wọnú ẹran.
Á ti jọ́lẹ̀ pọ̀.
Ẹran ti yí wọnú egun.
Gbogbo ẹ ti di wọ́pọ̀.
Omi Gbóná ti dàpọ̀ mọ́ tútù.
Ó ti di wọ́ọ̀lù kọlù.
Bọ́ bá tiẹ̀ wá jẹ́ pé Bìíní náà ló lè kó ni.
Pé kí ni ọjọ́? As claimed.
Nbẹ̀rùn ọba náà ló fi sọ ọba jẹ. Àpẹ̀mọ́nù ńlá àṣínú ńlá sani.
Àbí? Oko ẹmọ́ ni.
Oko ẹmọ́ náà lẹ́mọ́ sì wà.
Mo wí bẹ́ẹ̀.
Ìdí ni pé bí wọ́n tàkìtì tí wọ́n forí sọlẹ̀, ẹ̀yà Yorùbá náà ni wọ́n ṣe.
Àgúnláàgún tẹ̀tẹ̀. Ewo.
Bí wọn kì í ṣẹ̀yà Yorùbá, a jẹ́ pé Yorùbá ti fìgbà kan rí ṣàkóso lórí wọn. Ìdí náà tó fi jẹ́ pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni.
Pé kí ni ọjọ́? Ẹ̀kọ́ ni o.
Bọ̀tì bọ̀tì mo fẹ́ kí gbogbo wa tọ́jú èyí sọ́wọ́ àlàáfíà wípé ìtàn ìlú Èkó tí èmi fẹ́ sọ kì í ṣe pé ká lè bá a fi jagun.
Àmọ́. Àmọ́ sẹ́. Kẹ́ fi pamọ́. Ewu o. Ee.
Àkàndá kì í ṣe torí ká lè fi fàjàngbọ̀n tàbí torí pé ká lè lé ẹ̀yà kan kúrò nílẹ̀ Yorùbá.
Àwọn òfin fógun. Ó sí o.
Ọ̀hún.
Ẹ̀
Ọmọ ìyá kan náà ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni náà.
Bẹ́ẹ̀ kì í ṣe ká lè fìdí ìtàn múlẹ̀ nítorí ẹ̀yìn ọ̀la wa.
Káàfó tọ́múlẹ̀. Ká lé bọ́ dànù.
Torí pé orò tá a bá ń ṣe tá a bá ń lé ọmọ kéékèèké sẹ́yìn, irú orò bẹ́ẹ̀ yóò parun ni.
Ta ni ó gbẹ̀yìn? Ewu o.
Bí ó bá sísẹ̀lẹ̀ kò ní sítàn, bí ó bá sítàn èèyàn ò ní mọ rírun rẹ̀.
Nǹkan ló fa nǹkan wá.
Because kọ́ mọ́ bá yà yín lẹ́nu pé tó bá dàsìkò kan àsìkò kan tí èmi àtìwọ́ bá ti rí kọjá lọ, ṣe mọ̀ pé ní ìlú tàbí ìpínlẹ̀ Èkó, everyday lẹ̀yà Ìgbò ń pọ̀ sí i.
Pé. Ewu o. Bẹ́ẹ̀ ni o.
Àwọn ni wọ́n lówó láti ra ilẹ̀ púpọ̀ rẹpẹtẹ.
Àwọn náà ṣe bísínẹ́sì.
Ìdí ni pé àwọn ni wọ́n rówó ṣòwò nílẹ̀ Yorùbá níbi tí ẹ̀yin Yorùbá ti ń sùn tàbí níbi tẹ́ ẹ ti yá ọlẹ́ kọ́ má rèé de.
Lẹ́sẹ̀ bọ̀lọ̀. Pé kí ni?
Ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni ó lẹ́rù náà ló lẹ́rú, ẹni ó nílé tó nílẹ̀ náà ló máa kílèmù ìlú bọ́ bá yà.
Ah. Ìjẹ́ bẹ́ẹ̀. Ó ní o.
Ìdí tí Yorùbá ò fi láròjinlẹ̀ nu.
Ewu o.
Akitiyan tèmi Àkàndá ni pé yóò lè wà ní àkọsílẹ̀ fún àrọ́mọdọ́mọ wa.
Pé kí ni ọjẹ́? Káàfó tọ́múlẹ̀.
Bí wọn ò bá tàn wá lè bá àrọ́bá tí ṣe bàbá ìtàn, àwọn náà ó lè filẹ̀ fún àrọ́mọdọ́mọ tiwọn.
Pé bó ti rí nìyí. Àwọn náà tó fi lẹ̀.
Ìtàn òrèbí máa tẹ̀síwájú lọ.
Ìtòfin ní kú.
Torí pọ́ da kéèyàn ó morírun rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó da kéèyàn mọ ibi tó ti ṣẹ̀ wá.
Ọmọ bí ó gbé wá.
Béèyàn kì í bá sọmọ àlè, ó yẹ kó dá bàbá ẹ̀ mọ̀.
Àbí náà.
Ta ní pàtàkì tàn? Ta ní sọ̀sọ́kúsọ?
Ta lẹni náà?
Ta ló ní yíbò tàbí bìíní ló lè kó gan?
Dédé láwé lóyún.
Ta ló bẹ̀rẹ̀ rẹ̀? Ta ló bá wọn gbé lẹ́sẹ̀?
Ta ló sọ?
Àwọn pẹ̀lú ta lọ́jọ́ jókòó pàdé irú ẹ̀?
Ta ló sọ fún ọ?
Bó tiẹ̀ jẹ́ pé ẹni ọba fẹ́ jẹ ogún kógún yóò fìtànkítàn balẹ̀.
Pé kí ni ọjẹ́? Irọ́ nìyẹn.
Ṣé kò yẹ kéèyàn wojú ogún tó bá fẹ́ jẹ?
Àbí náà.
Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ ìtàn ìlú Èkó.
Bá a ti ń pàkan nìkan yọ.
Ọjọ́ ti pẹ́ díẹ̀ sẹ́yìn tó ti fẹ́ rú jáde. Bọ̀tì bọ̀tì torí pé wọn ò kọ́ bí ara sí i ni ọ̀jẹ́ káwa náà ọkọ̀ bí ara sí i.
Àmọ́. Àmọ́ sẹ́. Ó ní ọlọ́fàá.
Àfi ká sì tètè paná rẹ̀ mọ́lẹ̀ kó tó di pọ́ padà rú jáde.
Kíákíá. Kó tó di gọbọi.
Ká tètè pẹ́ kàn rókò ní kéńké kó tó di pé yóò máa béèrè ẹbọ.
Ká tètè sẹ́ mọ́lẹ̀. Dápò ní ká.
Kò sérò ìtàn yòókù kí ẹnikẹ́ni ó mú jáde.
Ewu o.
Bẹ́ẹ̀ rògùn bẹ́ẹ̀ rọ̀ṣà.
Àbí?
Ìran Yorùbá ló lè kó láti ìgbà ìwáṣẹ̀.
Yorùbá lónìí.
Tá a bá fẹ́ pàtàkì ṣe ká patogun.
Ọ̀rọ̀ ogun kọ́.
Àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbé pọ̀ bí ọmọ ìyá ni bí o. Àti Yíbò àti Yorùbá pẹ̀lú Haúsá. Ọkàn jẹ́ pé bọ́mọdé bá kọyán alẹ́ àgbà ó fìtàn balẹ̀.
Pé kí ni ọjẹ́? Àgbọ̀ fìtẹ̀lé.
Àti pé ìdáni yóò pera rẹ̀ lẹ́rú.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni pé okùn bẹ tó so bìnrin nímọ̀ ìlú Èkó.
Pé kí ni ọjẹ́? Ókè.
Torí pé rọ̀ọ̀dà ẹni tí ń pa gan ọ̀la làáfíà.
Kò gbádùn.
A sì ní torí àwíjàre kí tọ́ tán lẹ́nu.
Ẹ àrísà fi.
Ṣé ẹ gbàgbé pé orísun nìdí omi, gbòǹgbò nìdí igi, àlàyé nìdí ọ̀rọ̀.
Gbogbo nǹkan ní sọ́ọ̀sì. Ewo.
Ọ̀hìn bàbá là kì í yé ni.
Lọ́bí pè lálàyé nù.
Torí bẹ́ẹ̀ pé òṣèré jẹ lódindi.
Ọgbọ́dọ̀ gé wẹ́wẹ́.
Àdìtú ni rú, àdìtú ni yọ̀.
Bọ́ọ̀dì ọ̀tún ni.
Bí ọ̀rọ̀ bá dé kókó tọ́ta kókó bí irú èyí, ọlẹ́ni tí tù.
Ọ̀rọ̀ náà látò fi tú.
Torí pé ẹ̀tù ní tó máa nú gbó, òṣùṣù ọwọ̀ ní tó máa lédè, òòyà ní túnrun obìnrin yà, abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́ mọ́ tu.
Káàbọ̀ ọmọ yìí. Ewo. Yóò pàpà tú ni.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ màá.
Irun malẹ̀ mo dé mo fẹ́ sọ̀rọ̀.
Sáàkì o.
Ìran Àwórì ló lè kó arómi sálẹ̀ gbẹlẹgbẹ.
Àwọn ni wọ́n ń jáwó rí.
Sọmọ ò ní bá pèlè ìyá ẹ̀ kó sí aṣọ dá.
Bá a ṣe sọ máa.
Torí mo gbọ́ tẹ́nìkan ní kò sí ẹ̀yà tí ń jẹ́ Àwórì níbìkan.
Pé kí ni ọjẹ́? Ọmọdé òlo.
Ọwọ́ àṣemí láàánú pé ọmọ Yorùbá ni.
Pé kí ni ọjẹ́? Káàṣà.
Ọmọ àlè kókó pọ̀ nínú ìran Yorùbá tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé létí ń tòrò?
Ewu o.
Ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ó ti wá ń dàgbà báyìí.
Bẹ́ẹ̀ bá ní òsì tí ń jẹ́ ìyàwórì, a jẹ́ pé kò sí Jẹ̀ṣà nù, a jẹ́ pé kò sí Ẹ̀gbá, kò sí Jẹ̀bú, kò sí Yewa, kò sí Ìlàjẹ, kò Sí Ọ̀wọ̀, kò sí Àkúrẹ́, Oǹdó, Èkìtì, Ìgbómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kò sí o. Àbí? Ẹ má dáhùn. Pátápátá. Ewu o.
Àwọn ìtàn tí sì yàn lọ́nà ni ẹ má fetí sí o.
Ẹ̀wọ̀n Àwọn ọ̀tẹ́lẹ́gbẹ̀.
Àwórì ń bẹ dáadáa. Ọlọ́ta odò, ọmọ arúdẹ̀dẹ̀ wọ́mi. Àwọn lọ́ máa fìkó tí yọjú Ẹ̀gbá.
Agẹ́gẹ́ lómi.
Àfipọ̀npọ̀ dọ̀yọjú Kétu.
Bó ti rí nu.
Àwọn náà lọ́mọ ọlọ́kọ̀ nílé ìṣeré. Àwọn lọ́mọ káfọpa wà káfàjẹ̀ wà. Káfò gèdègèdè ọwọ́ wa kò délé ìṣeré.
Lórí omi.
Ìran Àwórì lọ́tẹ̀lú Èkó dó.
Àwọn ni.
Ilé Ifẹ̀ ní wọ́n sì ti gbéra. Àwọn ọmọ Ọlọ́fin Àdìmúlà, kó tó di pé wọ́n kúrò nílé Ifẹ̀, wọ́n ṣàyẹ̀wò ibi tí wọ́n ń lọ.
Bọ́dá fẹ́ tẹ̀dó sí.
Ṣé bọ́ bá rú ni lójú ilẹ̀. Ta ló lè kó? Èkó wa kété, very controversial. Ibo ló lè kó ni? Àbámọ̀dù wa o. Ta ló lè kó? Èkó wa kété, very.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí. Ṣé ẹ ti gbọ́ ohun tí Awíkókó sọ? Àwórì, Àwórì ló ní ìlú Èkó. Àmọ́ nísẹ̀yìn tí wọ́n wá ń sọ ọ́ wípé Bìíní ló ní Èkó. Bá a bá fẹ́ pẹ̀tàn, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká rántí wípé àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn kó lè rí nǹkan gidi bá ńlẹ̀ o, nítorí pé ẹni Bìíní ló ní Èkó. Orú èmi ń sìn, ọmọ Ẹ̀pẹ́ ni mí. Ẹ̀pẹ́, ọmọ arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, ọmọ Ẹ̀pẹ́, ọmọ Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ alárọ̀, ọmọ Ògúnmọ́jẹ̀dé. Aka Ẹ̀pẹ́ náà mọ́ ìlú Èkó. Ṣé Bìíní náà ló tún ní ìlú Ẹ̀pẹ́? Tó gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ̀ ń bẹ lórí ètò yìí o, mo kí Sunday Joseph, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀gbọ́n, ta ló ní ìlú Èkó? Ẹ lè pè mí sórí ètò yìí, ẹ jẹ́ ká jọ dá sí ọ̀rọ̀ yìí o, lórí 07850397511, 07850397511. Tó ènìyàn mi, ènìyàn yẹ, ẹ̀gbọ́n mi Túndé Ọlábísí, ẹ̀gbọ́n, ta ló ní ìlú Èkó? Ṣé àwọn ará Bìíní, ṣé àwọn ló ní ìlú Èkó? Ọ̀rọ̀ yìí dàbí ni wípé kò mà fẹ́ yí ẹ̀dá mọ́. Ẹ wò ó, wọ́n ní kékeré báyìí láti ń pẹ̀ka àrókò, nítorí tó bá dàgbà tán, ó ti yé yín lé o. Kí ni kí àwọn ọmọ tá à ń bí, kí ni kí wọ́n dé bá? Ṣé ń tòótọ́, ṣé ará Bìíní ló ní Èkó, tàbí ṣé ọmọ Èkó gangan ṣé wọ́n wà, àbí kò sẹ́nì kankan tó ní Èkó ni? Ìtàn jẹ́ kó yé wa wípé àwọn Àwórì yìí ló tẹ ìlú Èkó, àwọn ló tẹ̀ ẹ́ dó. Bí àwa ṣe bá ìtàn bá a ṣe bá nu wọn, àmọ́ ìtàn tí wá ń yí padà báyìí o, ìtàn ó ti ń yí padà. Inú mi á dùn bí n bá rí ẹni tó mọ ìtàn yìí dáadáa tó lè bá wa tan ìmọ́lẹ̀ sí ìtàn yìí wípé Àwórì àwọn ló tẹ ìlú Èkó dó, àbí ṣé àwọn ará Benin ni ní tòótọ́ ṣáwọn ló tẹ ìlú Èkó dó? Ní tòótọ́ ọmọ Yíbò pọ̀ nílùú Èkó, ní tòótọ́ Haúsá náà pọ̀ nílùú Èkó, àmọ́ Yorùbá làwa gbọ́ pọ̀ ní Èkó, ìyẹn láti orí àwọn Àwórì. Àwórì, ọmọ Àwórì, ìjọba ní kìtì gbé wa ní ògbére ògbére. Ìyẹn ni wípé àwọn Bìíní tó ń wá sí ìlú Èkó ń jọ sí, ṣebí àwọn kan ló bá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ ìtàn tí Awíkókó padà dà yìí, ó ní àwọn Bìíní yìí, ó ní nígbà tó dé ìlú Èkó, wọn ò déédéé wá o, àwọn èèbó ló lọ sí ìlú Bìíní nígbà tí wọ́n ń ṣe okòòwò okò ẹrú, okò ẹrú. Àwọn ìtàn yóò tọ́ sí mi lẹ́nu, kò tọ́ sí mi lẹ́nu. Bí n bá rí ẹni tó mọ ìtàn yìí dáadáa, ìyẹn ọmọ Èkó gangan, ọmọ Èkó gangan tí yóò mọ̀ dáadáa, kó bá mi túmọ̀ gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí. Ta ló ní ìlú Èkó?
Ẹ jẹ́ kí Awíkókó tún tẹ̀síwájú. Ta ló ní ìlú Èkó gangan? Ìyẹn ni kò tí ì yé mi o. Ta ló ní Èkó? Ta ló ní Èkó? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ́ títí òní rèé. Ó yá o, lókè lọ́hùn. Tá a bá rí ẹni tó mọ̀, ẹ pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí o, 078503975 1.
Ẹni tí òjò ògùn kógun yóò pa ìtàn kìtàn òṣèrú wa ògiri wa lè kó ni. Àbámọ̀ Èkó wa o, ta ló lè kó? Èkó wa kété very controversial. Ibo ló lè kó ni? Àbámọ̀ òdòdó wa o. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ ọmọ yìí.
Gbangba la ṣe gbangba.
Gbàgádá ni o.
Bẹ̀sìn ọba bá kú, ojúde ọba là á sìn sí.
Ẹ̀sìn ọlá ni.
Mo lè wá kú òní joyè ilé bàbá ẹ̀.
Yóò pẹ̀ mbẹ́.
Ilé òsì ní múná kí baálé ilé ó sùn kàkà.
Yóò jẹ dànù.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ba gbọ́ kí bàbá ó ṣe.
Àgbà òní wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́.
Ó yóò dá sí i.
Bẹ́ẹ̀ ló bá sì ń torí àgbà bàjẹ́.
Àgbàkágbà làwọn.
Wọn á nítorí àìmọ̀wáhù wọn ni.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ ń ságun, ẹ̀mí ń ságun, ta ló fẹ́ jagun ọ̀hún lájàyè?
Ta ni ó ṣáájú?
Ọ̀rọ̀ ìjàngbọ̀n kan jà nílẹ̀ rìnrìn. Àríyànjiyàn lórí ta ló lè kó àkété ìlú ọgbọ́n.
Ta ló ní?
Àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Èkó akéte.
Èkó lọ́lọ́kun, Èkó ló lẹ́ja.
Ọ̀nà lẹ́jà tútù.
Èkó ṣítà, Èkó àdìlé.
Ewu o.
Èkó àròmírẹ́.
Èkó abọ́mibálà.
Èkó Lẹ́kí. Èkó Ẹ̀pẹ́tẹ̀dó.
Ọ̀nà lomi.
Èkó Ìdúmọ̀tà.
Ọ̀nà lẹ́jà.
Èkó Èbúté Mẹ́ta.
Èrè mẹ́ta nǹkan.
Ṣé lóòótọ́ ni pé ọmọ Èkó ń bẹ?
Àbájọ́jì gbogbo wa.
Àbírú wá ògìrì wá lèkó? Ta ló lèkó?
Ta ló ní gan?
Ta ló ní Ìkòròdú? Ta ló lẹ̀pẹ́? Ta ló ní Ìkòròdú? Ta ló làjá? Ta ló ní Mùṣín àjínà?
Ìsàlẹ̀ Èkó ńkọ́?
Ta ló ní Ìṣẹ́rí? Ta ló làgbówá? Ta ló ní Kétu?
Bá ń tẹ́ná yẹ̀ díẹ̀.
Ṣé Bìíní ló lèkó ni?
Àbí?
Àbí Yorùbá ọmọ Odùduwà? Kí ló fà á tí Bìíní fi ń kílẹ̀mù pé Èkó Èkó tàwọn ni?
Pé kí ni? Mo ló ti jẹ́ ti.
Ṣé lóòótọ́ ni pé Lagos is no man's land?
Pé kí ni ọjẹ́? Èkó ìṣẹ̀lẹ̀ ni.
Òní lè máa gbọ́ wìnrìnwìnrìn.
Sákì o.
Ìtàn tẹ́nìkan kò gbọ́ rí nípa ìlú Èkó.
Tẹ́nìkan kò sọ rí.
Mọ́mọ́ fẹ́ sọ̀tàn lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀tàn.
Kó ọ̀nà àgàdá.
Àkàndá, béèyàn bá rídìí ogun kò gbọ́dọ̀ jagun.
Kò ní mọ bí ó.
Àwa kéré láti bá ìtàn. Ṣùgbọ́n a bá ojúlówó àrọ́bá tí í ṣe bàbá ìtàn.
Èyí ń gẹ lójú.
Ibi abámọ̀lódé làákè ló mọ̀.
Ìjọba orí ẹ̀ mọ́ ni.
Bọ́mọdé bá bọ kóńbó tó ní bọ̀kúbọ̀, ìgbàkúgbà ní ó gbà.
Bó ti rí nù.
Bọ́mọdé ọ̀bá mẹ́wẹ́ tí mọ̀jẹ̀sí òmòwé.
Tí ò dá mọ̀.
Á jẹ̀wẹ́ sọ́wọ́ ọ̀tún, á sì fòwe sọ́wọ́ òsì.
Ó yẹ̀ wò.
Pé ẹ̀wẹ̀ nìyí o, òwèrè o.
Ó gbọ́dọ̀ bí eléyìí.
Káwọn òpònú aláìlérò kan tí ò mọ̀tàn kí wọ́n yé dorí ìtàn kodò.
À ń lẹ́nu yẹn sọ̀yẹ̀. Tí wọ́n mọ̀ ń pẹ́.
Ó yẹ ká wí fún àṣàràn inú wọn kó yára ṣe.
Wọ́n ti ń gbọ́ báyìí.
Ó yẹ ká kìlọ̀ fún àṣàràn kó má sọ aràn mọ́.
Ó yẹ sá mọ̀mọ́.
Ká kìlọ̀ fólè, ká kìlọ̀ fóníṣu ẹ̀bá ọ̀nà.
Kó ná kíyèsí.
Bẹ́tì.
Àmọ́.
Bẹ́tì.
Àmọ́ sẹ́.
Ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó wá fàbọ̀ bá díẹ̀.
A sọ láàrin ara wa.
Ká pa ọmọ ejò kóró ọkọ́kọ́ tán lẹ̀.
Ká pa tóbótóbó.
Ká pa ọ̀ríjínà ìtàn ìlú Èkó fáwọn agbọ́nmọ̀gbọ́ntàn ọmọ Yíbò tí ń tanná wẹ́gbẹ́ kiri.
Délé tó tó Àwọn tí ò mọ̀ tó.
Ká já ọmọ Yorùbá tí ọmọ tàn lẹ́gba.
Ká sàn wọ́n ní pàṣẹ.
Ká tó wá kìlọ̀ fún ìran Yorùbá gidi gan.
Pé kí ni ọjẹ́?
Torí pé aláǹgbá tí ń bẹ létí àmù ń lọ́rọ̀ ìtàn ìlú Èkó tí mo fẹ́ rọ̀.
Tí ò ṣe sọ ló.
Nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó fi ṣòfò.
Dákun sáwò.
Bá a bá na sùúrù sí i.
Ewu o.
Bọ́bá kú, àmọ́ á fọ́.
Yóò fọ́nà.
Omi inú àmọ́ ṣòfò.
Yóò waste.
Bálàǹgbá bá sì tún lọ, àmọ́ á fọ́.
Yóò fọ́ o.
Omi àmọ́ sì tún ṣòfò dànù. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ewúrẹ́ tó wọlé aláwo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkùrù abẹ́ nínú.
Lẹ́yìn kó tún jáde.
Torí egun ti yí wọnú ẹran.
Á ti tẹ̀lé pọ̀.
Ẹran ti yí wọnú egun.
Gbogbo ẹ ti di wọ́pọ̀.
Omi gbóná ti dàpọ̀ mọ́ tútù.
Ó ti di wọ́lùkọlù.
Bọ́ bá tiẹ̀ wá jẹ́ pé Bìíní náà ló lè kó ni.
Pé kí ni ọjọ́? As claimed.
Ńbẹ́ran ọba náà ló fi sọ ọba jẹ. Àpẹ̀mọ́nù ńlá àṣìínú ńlá sani.
Oko ẹmọ́ ni.
Oko ẹmọ́ náà lẹ́mọ́ sì wà.
Mo wí bẹ́ẹ̀.
Ìdí ni pé bí wọ́n tàkìtì tí wọ́n forí sọlẹ̀.
Àgúnlá àgúnlẹ̀.
Ẹ̀yà Yorùbá náà ni wọ́n ṣe.
Ewu o.
Bí wọn kì í ṣẹ̀yà Yorùbá, a jẹ́ pé Yorùbá ti fi wọ́n lẹ́ni tí tú.
Ọ̀rọ̀ náà látò ti
Torí pé ẹ̀tún ní tó máa nú ugbó, òṣùṣù ọwọ̀ ní tó máa lédè.
Káàbọ̀ ọmọ yìí.
Òòyà ní túnrun obìnrin yà.
Ewu o.
Abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́ mọ́ tu.
Yóò pàpà tú ni.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu.
Bíi tejò.
Káàbọ̀ máa ń.
Irúnmọlẹ̀ mo dé, mo fẹ́ sọ̀rọ̀.
Sáàkì o.
Ìran Àwórì ló lè kó arómi sálẹ̀ gbẹlẹgbẹ.
Àwọn ni wọ́n ń jáwó.
Sọmọ òní bá pèlè ìyá ẹ̀ kó sí aṣọ dá.
Bá a ṣe sọ máa
Torí mo gbọ́ tẹ́nìkan ní kò sí ẹ̀yà tí ń jẹ́ Àwórì níbì kan.
Pé kí ni ọjẹ́? Ọmọdé òlo.
Ọwọ́ àṣemí láàánú pé ọmọ Yorùbá ni.
Pé kí ni ọjẹ́? Káàṣà.
Ọmọ àlè kúkú pọ̀ nínú ìran Yorùbá tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé létí ń tòrò?
Ẹ̀hún o.
Ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ó ti wá ń dàgbà báyìí.
Bẹ́ẹ̀ bá ní òsì tí ń jẹ́ ìyàwórì, a jẹ́ pé kò sí Jẹ̀ṣà nù, a jẹ́ pé kò sí Ẹ̀gbá, kò sí Jẹ̀bú, kò sí Yewa, kò sí Ìlàjẹ, kò sí Ọ̀wọ̀, kò sí Àkúrẹ́, Oǹdó, Èkìtì, Ìgbómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kò sí o. Ẹ máa dáhùn. Pátápátá. Ẹ̀hún o.
Àwọn ìtàn tí sì yàn lọ́nà ni ẹ má fetí sí o.
Ẹ wọ́n wá.
Àwórì ń bẹ dáadáa.
Àwọn ọ̀tẹ́lẹ́jẹ̀.
Ọlọ́ta odò.
Àwórì wà.
Àròkọ̀dẹ̀wọ́mi. Àwọn lọ́ máa fìkó tí yọjú Ẹ̀gbá.
Wọ́n gẹ́gẹ́ lómi.
Àfipọ̀npọ̀dọ̀ yọjú Kétu.
Bó ti rí nù.
Àwọn náà lọmọ ọlọ́kọ̀ nílé ìṣeré. Àwọn lọmọ káfọpá wà káfàjẹ wà káfọ gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣeré.
Lórí omi.
Ìran Àwórì lọ́tẹ̀lú Èkó dó.
Àwọn ni.
Ilé Ifẹ̀ ní wọ́n sì ti gbéra. Àwọn ọmọ Ọlọ́fin Àdìmúlà kó tó di pé wọ́n kò nílé Ifẹ̀. Wọ́n ṣàyẹ̀wò ibi tí wọ́n ń lọ.
Bọ́dá fẹ́ tẹ̀dó sí.
Ṣé bọ́ bá rú ni lójú ilẹ̀ lágbéléèrè. Wọ́n sọ̀rọ̀ sókan àdìbò.
Ìfọ́kàn.
Wọ́n káròyè wọn palẹ̀ fúnfá. Akọ́nilọ́ràn bí iye kan ní.
Ọ̀rẹ́ tí ń fi
Àgbà òpìtàn tí ń bẹ lótùú Ifẹ̀.
Yóò jẹ́ kí bí o.
Ifá lójú omi ni kí wọ́n gbà bí wọ́n bá ń lọ.
Orí omi ni kò gbà.
Kí wọ́n ti àwo síwájú lórí omi kọ́ máa ṣe atọ́nà wọn.
Kó máa tẹ̀lé.
Ibi tí àwo bá ti rì ní kí wọ́n tẹ̀dó sí.
Ibẹ̀ kẹ̀kẹ́ ni ká
Àwo ọ̀hún ọ̀wárì tó fi dé Ìṣẹ́rí. Ìṣẹ́rí làwo ti rì sínú omi.
Ìṣẹ́rí làwo
Ibẹ̀ ló rì sí.
Ìyẹn ní ibi tí àwo ti rì. Ibi àwo gbé rì. Ibi àwo ti rì.
Àwórì.
Ibi àwo rì.
Ló dà Àwórì.
La pè títí tí tó di Àwórì lédè.
Àwórì.
Wọ́n sì tẹ̀dó síṣẹ́rí. Wọ́n ń dẹdò, wọ́n ń pẹja.
Iṣẹ́ tó gbájúmọ́.
Báyìí làwórì ń gbilẹ̀ sí i. Àwọn èèyàn ń wá láti ìlú òdì kejì wá bá wọn nájà. Wọ́n ń rẹjà lọ́wọ́ wọn, wọ́n ń padà.
Ẹja yìí ni.
Bẹ́ẹ̀ làwọn èèyàn kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní dúró.
Lọ́mọ́sẹ̀ mọ́ wá.
Ìlú ń gbòòrò. Èèyàn ń pọ̀ sí i.
Díẹ̀ díẹ̀.
Àwọn èèyàn kọ̀ọ̀kan ń dìde, wọ́n tẹ̀lú dó síwájú sí i.
Ewo.
Kí wọ́n tó súnmọ́ ibi tí Èkó ò ní wà gangan. Kó tó di páwọn Ìjẹ̀bú darapọ̀ mọ́ wọn.
Ewo.
Ìjẹ̀bú ló kọ́kọ́ darapọ̀ máwọn Àwórì. Bí 200 ọdún lẹ́yìn rẹ̀.
Ewo.
Over 200 years.
Ọjọ́ dín.
Tí ìlú Èkó ti ń gbòòrò dáadáa. Làwọn ẹ̀yà míì tó ń darapọ̀ mọ́ wọn.
Káì káì káì.
Àwọn ẹ̀yà bíi Tápà, Nùpé, àwọn ẹrú tí ń padà láti Sierra Leone, Brazil, Cuba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ló ń padà. Ewo. Gbogbo bá tẹ̀dó bẹ́ẹ̀.
Kò sí ọ̀kankan nínú wọn tó tó bẹ́ẹ̀ láti kílẹ̀mù Èkó nínú wọn.
Wọ́n bá bá gbogbo tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Àwórì ló kọ́kọ́ tẹ ìlú Èkó.
Àwórì ló kọ́kọ́ tẹ ìlú Èkó dó.
Ẹni ó bá pé bẹ́ẹ̀ kọ́ lórí.
Àbí?
Ẹ pé kọ́ lọ rèé mú ìtàn tiẹ̀ jáde.
Ó lọ yọ jáde.
Ẹni tó bá ní ìtàn míì tó takò mí, kó gbé ìtàn tiẹ̀ síta.
Bẹ́ẹ̀ni.
Àwórì ló nílẹ̀ Èkó. Ẹ má bá wọn jà lórí nǹkan wọn.
Iṣẹ́ rí látẹ̀lé.
Àwórì kì í bínú.
Wọ́n ìbínú.
Àwórì kì í bá yàn jà.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ifàjàngbọ̀n. Àwọn kì í bá yàn jagun. Iṣẹ́ tiwọn ni wọ́n gbájúmọ́ tí wọ́n ń ṣe.
Ẹja pípa yín ni.
Àìmọye ogun léńdé ló darapọ̀ mọ́ wọn níṣẹ́rí.
Wọ́n sì gbà wọ́n.
Lára wọn làwọn tó wá látèkìtì.
Èkìtì kété.
Láti Ìṣẹ̀rí làwọn ọmọ Ọlọ́fin kọ̀ọ̀kan ti ń gbéra tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀dúdó káàkiri.
Ewo.
Lára wọn ló lọ sí Irọ̀.
Oníjẹ́bẹ̀.
Adó-odò làwọn èèyàn kan mórí lé.
Ibẹ̀ náà forí lé.
Àwọn kan dúró lọ́tà. Àwórì ló lè búté mẹ́ta.
Àwọn ni.
Òyìnbó, Ìdó àti Lagos Island.
Pátápátá.
Ọmọ ọba Ògúnfúnminírè ló kó àwọn tìbúté mẹ́ta wá. Òun náà ni wọ́n ń pè ní Àgbódèrè.
Àgbódẹrè.
Ìran Àwórì lọ́lọ́tọ̀ Àwórì.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ló ní ọ̀tọ̀ Ìdáníkẹ́.
Àwọn ni.
Ẹ máa gbọ́ o.
Ti lọ dé ọ̀nà Bàdágìrì kanlẹ̀kanlẹ̀.
Pátápátá.
Ìjẹ̀bú ló ní Ẹ̀pẹ́. Ìjẹ̀bú ló ní Ìbẹ̀jú Lẹ́kì.
Àwọn ni.
Ìjẹ̀bú ló làgbọ́wá. Ìjẹ̀bú ló ní Ìkòròdú.
Àwọn ni.
Títí lọ dé Kétu. Bó o wá ní Ẹdó ṣe lè kó o. Bó o nílùú Èkó ṣe jẹ́ ti bẹ̀ẹ́ nìkan.
Mo fẹ́ bèrè náà.
Lẹ́yìn ikú Àgbódèrè ńlá àwọn Àwórì ń fi Ọlọ́fin ṣèrántí rẹ̀. Ẹni tó jọba lẹ́yìn rẹ̀, Ọlọ́tọ̀ ni wọ́n sọ orúkọ rẹ̀.
Ọlọ́tọ̀.
Gbogbo ibi tí wọ́n bá ti ń jẹ Ọlọ́fin pátá.
Àwórì ló níbẹ̀.
Àwọn ní o.
Ọ̀tà títí lọ dé Ìyẹ́sí.
Pátápátá.
Àtàndé Lùsádàdé Ìgbẹ́sà. Ìran Àwórì ló nílẹ̀ wọn.
Àwọn náà ní.
Ẹ jẹ́ ká wí fún gbogbo ẹni tí ó bá mọ̀ tán o.
Pé kí ni?
Ká pa gbogbo ẹni tí ń pè Bìíní ló ní Èkó lẹ́nu mọ́.
Wọ́n pa wọ́n lẹ́nu.
Ìdí ni pé ọ̀rọ̀ tó bá ju ọmọ ilé lọ, baálé ilé là á fi sùn.
Pé kí ni ọjẹ́? Ó ní o lókàn.
Ọmọdé ọ̀bá sì mọ̀tàn mọ́, alọ́dọ̀wọ́ ìyá òun. Ìlú Èkó ò develop tó bá a ṣe wà yìí lẹ́sẹ̀kẹsẹ̀.
Nígbà náà.
Ẹ̀sùn tẹ́rẹ̀ tẹ́rẹ̀ ló dìbò omi.
Díẹ̀díẹ̀ ni.
Ìsínpẹ́ lódò ó dàrọ̀ gidigba.
Ṣé ń gbọ́?
Títí náà.
Díẹ̀díẹ̀ làwọn ọmọ ọlọ́fin tàn kálẹ̀. Àwórì ló ní Olúmẹ̀gbọ́n.
Ó ní.
Ṣẹ́ẹ̀sì mọ̀ pé Olúmẹ̀gbọ́n ló làjá látòkè délẹ̀?
Pátápátá.
Onírù ló ní gbogbo Victoria Island.
Àwọn náà ní.
Ọ̀dọ́mú ń bẹ nítòsí Àjá.
Ó ní o.
Elégùṣì ló ní Ìkàtẹ́.
Létí omi.
Àwọn ẹbí Olùwà ló ní Àpápá Peninsula. Èèbó bìrìtì kó lọ́gbà pápá lọ́wọ́ wọn. Àbí kí n pé wọ́n rà á lówó pọ́ọ́kú, torí wọ́n sanwó díẹ̀ fún wọn.
Báwo mọ yẹ?
Torí rọ̀ dáa. Àbí afúnni ń já afúnni. Àmọ́ dúpẹ́ mọ́tọ̀pọ̀ bí o. Àwórì ló ní etí ọ̀sà. Àwọn ló dominate gbogbo etí omi láti ráàyè ṣiṣẹ́ ajé tiwọn.
Gbogbo etí omi. Ó jẹ́ pẹ́jà náà.
Àwọn tí ń bẹ níbẹ̀ ní Irù, Ìkàtí àti Àjìrán.
Pátápátá.
Àjìrán ní ṣàkóso Ìkọ̀tà.
Àwọn ni.
Òkun Ìbẹ̀jú, Àgàngì, Asápá, Ìdádò, Igbó Ẹ̀fọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọwọ́ ayé ká wí fún ẹ kó lè bá a wà lákọọ́lẹ̀ nítorí ọ̀la ni wípé Àwórì ló ní Ìdó, Ọ̀tọ̀, Ìlógbò, ìlú Ègùn títí dé Ìjọra.
Pé kí ni? Orí òní kọ́. Pátápátá.
Àwọn abúlé Lagos mainland, Èbúté Mẹ́ta àsìkò yìí, bí abúlé Ṣeréké, Ọ̀kọ́ta, Apálẹ́yìn, Ìwàyà, Òkè Ẹlẹ́yẹ, Abúlé Ńlá, Àkọkà, Òkè Ògbè, Ẹlẹ́dìẹ, Ìgbáré, abúlé
Bẹ́ẹ̀ni. Àwórì ló ní. Ilẹ̀ wọn ni.
Àwórì ló ní gbogbo ẹ̀.
Abúlé Báṣúà, abúlé Mọ́délé, Ojú Ẹlẹ́gba, abúlé Bàrígà, abúlé Òjó Oníyùn, Àgègè, Pẹ́dróòkè, abúlé Ọjà, Ọmọlé, Ojúwòye, Onígbòǹgbò, Mùṣín, Oko Bàbá, abúlé
Ilẹ̀ Àwórì ni. Àwọn náà ní. Ọmọlé.
Ṣé ń gbọ́?
Gbàrúkò, Ìtìrẹ́,
Ilẹ̀ Àwórì ni.
Àwórì ló ní.
Sùúrù Lérè, abúlé Ṣogunró, abúlé Akínwùmí, abúlé Ọkọya, abúlé Gbọ́tifá, abúlé Alágbẹ̀dẹ, abúlé Àlàká, abúlé Akàngbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pátápátá. Àwórì ló ní. Mélòó lọ́kàn?
Ta wá ló pẹ̀lú Èkó ní no man's land?
Pé kò ṣe lé ẹnìkan.
Ta ló sọ pé Èkó kì í ṣe ilé ẹnìkan?
Wọ́n sọ fún bẹ́ẹ̀.
Wèrè wo ló ní ọ̀sán mi Èkó ná?
Dídí ní.
Òpònú èèyàn wo ló ní Bìíní ló lè kó gan?
Aláwọ̀ eléyìí ò ponú.
Ńbọ làwọn Bìíní ọ̀hún gbà wá? Bóò nìtàn Bìíní ṣe jẹyọ?
Ẹ máa gbọ́ o.
Lagos mainland lèkó parí sí tẹ́lẹ̀.
Ibẹ̀ bá ń dìrùn.
Ta ló mú Èkó fẹ̀ dé Lagos Island?
Ta ló sùn débẹ̀?
Bóò ní Lagos ti jẹ jáde? Ta ló fún Èkó lórúkọ? Kí ló kọ ọmọ Bìíní tó kọ́kọ́ jọba Èkó ná? Bóò ní Bìíní ṣe ráàyè jẹ gàba?
Nílùú èlù.
Ẹ jẹ́ á pàdé lápá kejì ìtàn. Who own Lagos?
Ta ló lè kó?
Ta ló lè kó?
Ìbéèrè ńlá.
Àwórì níbí àbí Èkó is no man's land yẹn ṣe sọ.
Pé kì í ṣe lé ẹnìkankan.
Àkàndá Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́run bá gbọ́ ńkọ́?
Mo kìdọ̀ ọ̀rọ̀ mi bá kọ̀.
Ìjẹba bẹ́ẹ̀ ó ṣe.
Mo tún fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀
Lórí Facebook.
Àwíkóńkó.
Ẹ subscribe sí YouTube channel mi.
Bá a ṣe ṣe.
Tó a ti gbọ́ nínú apá kìíní èyí tí Awíkóńkó sọ yìí wípé Aláwórì àwọn ló ní ìlú Èkó. Ìyá mi ọlọ́mọ plenty Ọbọ̀túnla Darlington wà kílẹ̀ yìí wí o, ẹni àwọn ọba àfowójẹ ní that man jàre, wípé orí adé kọ́ ló yàn wọ́n. Tó ìyá mi ọlọ́mọ plenty Ọbọ̀túnla Darlington ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa wo ìtàn èyí tí a ó máa pa, ẹ jẹ́ ká mọ ìtàn èyí tí a ó máa pa bá a ṣe dáyé ba nìyẹn wípé Àwórì àwọn ló ní ìlú Èkó. Tó ọba Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ náà yẹn Ọ̀jájá kejì Ògúnwùsì bàbá, àwọn náà yóò sọ gbólóhùn kan àbí ìkejì, àní Àwórì ló ní ìlú Èkó. Tó kábíyèsí, ẹ jẹ́ kí kábíyèsí náà wọlé kí a sáré gbọ́ gbólóhùn kan àbí méjì lẹ́nu Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Àwórì ló ní Èkó.
Jẹ́ ká pẹ́ fúnra wa.
Ọ̀rọ̀ tí kábíyèsí là gbọ́ yẹn o, àmọ́ láti òkè lọ́hùn wá ni ó dàbẹ̀ ni pé wọn ò gbé ohùn kábíyèsí jáde. A ó gbọ́ ohùn kábíyèsí dáadáa lẹ́ẹ̀kan sí i. Ta ló ní ìlú Èkó? Ta ló ní ìlú Èkó? Mo kí gbogbo èèyàn àti bá mi pàdé lọ́sẹ̀lẹ̀ òní. Olówójolú Olúwatìmílẹ́yìn, ẹ̀yin náà tún sọ wípé Àwórì ló ní ìlú Èkó, ìyẹn Àwórì ọmọ Ọlọ́fin, Àwórì ló ní ìlú Èkó. Tó ìyá mi ọlọ́mọ Plenty Ọbátúlá náà jẹ́ kó yé mi pé o, Àwórì òun ló ní ìlú Èkó. Gbogbo èèyàn mọ̀ wípé Àwórì ló ní ìlú Èkó. Kí ló wá dé tá a wá ń pa ìtàn míì? Kí ni ìdí tá a fi wá yí orí ìtàn kodò? Kí ni ìdí? Nǹkan kan wá ń yà mí lẹ́nu. Ẹ gbọ́, kí ló fà á tó fi jẹ́ pé nínú Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àwọn ọmọ wa máa ń ṣe history ní ìlú Nàìjíríà? Kí ló dé tí wọ́n kà kúrò ní ilẹ̀ wípé ká má mọ àṣẹ ìṣẹ̀ǹbálẹ̀ ilẹ̀ bàbá wa, ká má mọ ìtàn? Wọ́n ní ká má mọ ìtàn mọ́, wọ́n yọ kúrò. Ǹjẹ́ ẹ ò rò wípé ó yẹ kó tún dá ìtàn yìí padà ní sí ilé àwọn ẹ̀kọ́ wa? Ó yẹ kí àwọn history yìí kó padà sí ilé àwọn ẹ̀kọ́ o. Tó gbogbo wa pátápátá, mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ wípé o, Àwórì ló ní ìlú Èkó. Ẹ padà sẹ́yìn lọ́hùn, Àwórì ló ní ìlú Èkó. Ìlú Èkó kì í ṣe ti Bìní. Bìní kó ipa pàtàkì nínú ìtàn ìlú Èkó. Wọ́n kó ipa pàtàkì ní nínú ìtàn ìlú Èkó, àmọ́ Àwórì ló ní ìlú Èkó. Tó kábíyèsí, ẹ jẹ́ ká wò bí a tún gbọ́ ohùn kábíyèsí lẹ́ẹ̀kan sí ká tó mú ìtàn yìí wá sí ibi ìsinmi. Kábíyèsí, ẹ tún wọlé o, ká tún wò bóyá kábíyèsí yóò sọ̀rọ̀ dáadáa ní àkókò yìí.
Òmìnira tí a sì ń ṣe ìrántí ẹ̀ ní ààfin Oòduà títí di ọ̀la pẹ̀lú gbogbo àwọn ọmọ ọba nífẹ̀ẹ́, àkẹtẹ̀ tí wọ́n máa ń dé sórí láti fi lè máa ṣèrántí Ọlọ́fin Ògúnfúnminíre ni. Òun náà là ń pè ní kì í tán lára ọmọ ọba kó má kú dànsákì. Mo kí gbogbo yín o wípé ẹni tí ó bá yín dilé mú, afúniṣọ́ ni mo jẹ́ gẹ́gẹ́ bí àrólé Oòduà. Ní agbára Ọlọ́run Olódùmarè, ilé yín ò ní hun yín o. Ẹ̀yin lẹ ní ilé, èmi ni mo bá yín ṣọ́. Ìdùnnú àti ayọ̀ ni a máa fi pàdé yín ní agbára Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìndálẹ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire. Kọ́lọ́run Olódùmarè kó túbọ̀ jẹ́ kí ìrẹ́pọ̀ kó wà láàárín gbogbo àwa ọmọ Yorùbá. Ìrẹ́pọ̀ yẹn náà ni mo gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí afúniṣọ́. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká pẹ́ fúnra wa. Mo kí gbogbo yín o, mo kí gbogbo orí adé pátápátá, pàápàá jùlọ gbogbo ìran Àwórì tó ń jẹ́ ọmọ bíbí ọmọ Ọlọ́fin Ògúnfúnminíre. Á jú wa ṣe o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Àṣẹ.
Ẹ káàbọ̀ padà. Mo kí Oyinlọmọ, Oyinlọmọ on point, Oyinlọmọ on point. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ènìyàn mi rèé o, Olúyọ̀lé Adégòkè, àwọn tí pápá tọ̀ síbẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà mo kí ìyá mi dáadáa, Kàfáyàtù, Kàfáyàtù Balógun, Kàfáyàtù Balógun. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó tàṣálẹ́ òní, a kọ̀ láti gbára wa níyànjú, a kò gbára wa níyànjú wípé ta ló ní ìlú Èkó. Gbogbo wa ti mọ̀ wípé Ìṣẹ̀rì, àwọn ọmọ Ìṣẹ̀rì, Àwọn ọmọ Ìṣẹ̀rí Ọlọ́fin àwọn ló ní ìlú Èkó. Mo kàn fẹ́ ká mú àríyànjiyàn yìí kúrò nínú rẹ̀. Ìdí rèé o tá a fi sáré mú ètò yìí wá. Ètò yóò pẹ́, kò tiẹ̀ gùn púpọ̀, àmọ́ àti mọ ibi tá à ń lọ. Àwórì àwọn ló ní ìlú Èkó. Bákan náà ni mò ń kí ẹ̀gbọ́n mi dáadáa, ìyẹn bàbá Samson Akínọlá, agbẹjọ́rò èyí tí ó kóṣù ọ̀wọ́n. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ṣé gbogbo wa gbà wípé Àwórì ló lẹ́kọ̀ọ́ àbí ṣé Bìní ló lẹ́kọ̀ọ́? Ẹgbọ́n bàbá Samson, ta ló ní Èkó? Olúyọ̀lé Adégòkè, ẹgbọ́n, ta ló ní ìlú Èkó? Ìyá mi Kàfáyàtù Balógun, ẹgbọ́n, ta ló ní ìlú Èkó? Èmi mọ̀ dájúdájú wípé Ìṣẹ̀rí Ọlọ́fin àwọn ló ní ìlú Èkó. Àmọ́ tá a bá wá lọ yí tàn padà, tá à ń sọ pé àwọn Bìní kan ló ní ìlú Èkó, tó èmi ti jẹ́ kí ó yé yín o. Bí àyè bá gbà mí kí n tó máa lọ, wọ́n sáré gbé ohun apá kejì Àwíkòkò yìí jáde fún yín kí n tó máa lọ, bí n bá ní àǹfààní rẹ̀, bí n bá ní àǹfààní rẹ̀. Tó Akíntúndé Akíntúndé, ẹ̀yin kí mi nílé lọ́hùn ní o. Ta ló ní ìbéèrè kan àbí ìkejì, àbí ẹ ní àlàyé èyí tí ẹ lè ṣe fún wa wípé láti lè fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ìlú Àwórì àwọn ló ní Èkó, Èkó kì í ṣe ti Bìíní? Bìíní ní ipa tó kó nínú ọ̀rọ̀ ìlú Èkó ni, àmọ́ Èkó kì í ṣe títí Bìíní. Ẹ ṣé, mo dúpẹ́ tí ẹ̀ ń bá mi ká lọ ní orí ètò yìí. Ọ̀dà, ẹ jẹ́ kí n mú apá kejì yìí wá. Ta ló ní ìlú Èkó? Ó yá, lókè lọ́hùn náà, Physical Media Entertainment. Bí n bá padà dé, ẹ ó máa gbọ́ Àwíkòǹkò apá kejì, ta ló ní ìlú Èkó, apá kejì òun tó rèé, ta ló ní ìlú Èkó. Mò ń bọ̀.
Tó lọ, ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ o. Ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. Ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ o. Ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. Ẹ̀yin màmá àtẹ̀yin bàbá, ọkọ àtìyàwó, ẹ̀yin sisi, ẹ̀yin bọ̀bọ̀, ẹ wá nǹkan fìdílé. Ká jọ gbọ́rọ̀ tó lọ nínú ilé, láàrin ìlú, látẹnu London Tailor, Mr Facecap, Agbáṣàlárúgẹ, Ọba Táíwò Ọlárẹ̀wájú, ọmọ Jímọ̀. Jẹ́ ká gbọ́rọ̀ tó lọ lágbègbè wa. Ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ o. Ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. Ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó lọ o.
Mo tún kí gbogbo yín, ẹ kú déédéé wòyí.
Ẹ kú àsìkò yìí.
Gbogbo ọmọ kú ó tu òjébé.
Ẹ̀yin ọmọ òdùn tó dá ìwọ̀.
Apá kejì rèé o.
Gbogbo ọba aládé wa gbogbo.
Nílẹ̀ Yorùbá.
Gbogbo ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn.
Àkúrò ní jásọnù.
Ẹ̀yin arọ́kin, ẹ̀yin òpìtàn pátá.
Lọ́tùfẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ rínú ròde ìtàn ilẹ̀ Yorùbá.
Tẹ́ ẹ̀ mọ́dẹ́nu.
Wọ́n ní ìlú Èkó kì í ṣe tiwa.
Tá ń sọ.
Wọ́n fẹ́ fàgbélẹ̀rọ ìtàn gba ìlú Èkó mọ́ Yorùbá lọ́wọ́.
Ìhìhìn.
Wọ́n fẹ́ sọ àdàjèjì nílẹ̀ wa.
Láíláí, kò ṣeé ṣe.
Ọmọ Yorùbá tún lè dí àpò pọ̀ mọ́ wọn.
Ọmọ ilé ọmọ Yorùbá nù.
Ẹ rí pé nǹkan ṣe.
Ó lágbára.
Ta ló lẹ́kọ̀ọ́?
Àlórò ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ ọmọ yìí.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́rọ̀ gbọ́ kí bá bẹ́ẹ̀ ṣe.
Ibi aróko tì sí là á fàbọ̀ sí.
Ó ń wo.
Mo ti la kóró ọ̀rọ̀ nínú apá ìkànnì tí mo kọ́kọ́ ṣe.
Ó ṣe lóòótọ́.
Who own Lagos?
Ta ló lè kó?
Oníta ló lè kó?
Ó bèrè lóòótọ́.
Àròmísálẹ̀ gbẹrẹgbẹ.
Èkó àkété.
Èkó àkété, ìlú ọgbọ́n.
Ee, ìlú owó.
Nígbà ni mo ti ní.
Pé kí ni?
Àwọn Àwórì ló nílẹ̀ wọn.
Ó sọ lóòótọ́.
Bọ̀tì tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣèlérí pé nínú apá kejì wọ́n sọ bébìnrin ní ṣe jẹyọ nínú ìtàn ìlú Èkó àkété.
Àmọ́. Pé kí ni? Ee. Oná gbàjáde. Ee ń wo.
Torí mo kó àmọ́ lápẹẹrẹ.
Ẹnà.
Gbogbo àwọn tí ń pé yíbò tàbí obìnrin ní ló lè kó ló kúkú rí sọ.
Ee. Lọ́wọ́ wà dìgbò.
Ọkàn jẹ́ pé omi tó rorí ìtàn ni wọ́n yọ sọ ni.
Pé kí ni ó dé?
Kẹ̀tẹ̀pẹ̀ ìsàlẹ̀ rẹ̀ wọn ò débẹ̀.
Wọn ò rí yẹn gbọ́.
Ẹjọ́ ẹnìkan ni wọ́n gbọ́ tí wọ́n fi sọ̀pánù. Èdè bìnrin lè kó ni wọ́n gbọ́ tí wọ́n fi gbàlù tí wọ́n ń jó.
Àbí?
Ìgbàgbé ṣe ọ̀rọ̀ wọn kò rójú pewé.
Ee.
Ìgbàgbé ṣe àfòmọ́ wọn kò rójú fegbò mọ́lẹ̀.
Wọ́n gbàgbé ni.
Wọn ò mọ̀ wípé ọ̀tọ̀ lèkó, ọ̀tọ̀ ní Lagos, ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó.
Pé kí ni ó dé? Ó yàtọ̀ síra wọn.
Èkó.
Lèkó ń jẹ́.
Èkó ni.
Lagos ní Lagos.
Èyí náà dá wà.
Lagos State ní Lagos State.
Ló kó gbogbo papọ̀.
Ṣẹ́ẹ̀sì gbàgbé pé ìlú tí ń jẹ́ Lagos State kì í ṣèkan mọ́.
Pé kí ni ó de? Láíláí.
Ìkòròdú, Ẹ̀pẹ́, Lẹ́kí, Àjà, Ìkòyí, Victoria Island, Lagos Island, Yaba, Èbúté Mẹ́ta, Orílẹ̀ Ìgànmú, Ọbalẹ́ndé, Ojú Ẹlẹ́gba, Ìlúpéjú, Bàrígà, Sùúrùlérè, Òwòròǹṣòkí, Àgbọ̀wá, Mile 12, Kétu, Mile 2, Festac, Agége, Ọgbà, Ọjọ́ta, Ìkẹjà, Agídìngbì, Òṣòdì, Mùṣín, Ọ̀jọ́, Jàǹgbàdì, Ìjáníkin, Ọbaníkòró, Bàdágìrì, Ìpájà, Ìyànàpájà, Ìṣẹ̀rí Ọ̀ṣun, Ìṣẹ̀rí Ọlọ́fin, Èjìgbò, Ẹgbẹ́dá, Ìdímù, Ìgàndò, Ìkọ̀tún, Ègbè, Ìyànàbà, Ilé Epo, Abúlé Ẹ̀gbá, Ẹ̀kọ̀rọ̀, Ìjàyè, Kollington, Alákùkọ, Ajégúnlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó di méjì. Mẹ́ta. Mẹ́rin. Ó di márùn-ún. Ó bá di mẹ́fà. Méje kọ́run. Mẹ́jọ nu. Ó bá di mẹ́sàn-án. Ló sì 10. Ó bá di dọ́sìn. 13 nu. Ló sì 15. 16. 17. 18. 19. Ló bá pógún. Ewo. Ó pọ̀ tó báyìí. Báńkà fún wọn. Èkó nu o. Èkó ń gbogbo wọn. Èkó ń gbogbo ẹ̀. Ìdímù. Ewo. Ìkọ̀tún. Ìyànàbà. Gbogbo Èkó ni. Pátápátá. Èkó ń gbogbo wọn. Èkó ni wọ́n.
Àbí Bìíní náà ló tún ní gbogbo bẹ́ẹ̀?
Báńbí hàn.
Ọ̀tọ̀ ni kéèyàn ṣètò síbì kan, ọ̀tọ̀ ni kó jó nítọ̀ ńlọ́tẹ̀bẹ̀ dúró, ọ̀tọ̀ ni kéèyàn ó kóra wọn jọ ságbo ilé kan láàrin odidi ìlú kan.
Àwọn settlers. Lọ́tẹ̀dó síbì kan. Láàrin ìlú.
Bìíní wà ní Èkó gẹ́gẹ́ bí àwọn Awúṣe wà ní Sábó, tí wọ́n sì ní Sábó káàkiri ilẹ̀ Yorùbá.
Láwọn Haúsá.
Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tá a gbọ́ pé ọba Rílíwànù Akíolú tún tẹ̀lé wọn lẹ́yìn.
Pé kí ni èdè? Ọbẹ̀ Èkó.
Nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá jàre.
Nítorí iṣẹ́ kò fojú hàn.
Àwọn ọba díjítà wọ̀nyí ń ròyàn nínú.
Àwọn ọba tẹkinọ́lọ́jì.
Ṣé Bìíní jagun dé Èkó láti Ẹdó ni?
I wonder o.
Àbí wọ́n gun ẹlikópítà débẹ̀ láti wá tẹ ìlú Èkó dó ni?
Kí ló gbé débẹ̀? Àbọ̀ fẹsẹ̀ rìn wá.
Kí ló dé táwọn ọba ìgbàlódé wọ̀nyí ọ̀ràn tí àtúbọ̀tán gan kó tó di pé wọ́n mọ pàtàkì tàn lẹ́nu?
Kí ló dé? Ṣé bàbá bàbá wọn ṣe sẹ́nu?
Gbọ́ nǹkan tí ọba Rílíwànù Akíolú sọ.
Kí ló wí gan?
Ó ní Èkó àsìkò yìí, ọmọ ọba Bìíní tí ń jẹ́ Adó ló ṣe ìṣẹ̀dálẹ̀ rẹ̀.
Adó.
Ìwé ìtàn tó ń kà,
Ẹ máa gbọ́ tán o.
Tí ò fẹsẹ̀
irọ́ ńlá tí ò fẹsẹ̀ múlẹ̀ rárá ni o. Ọgbọ́n láti yí ìtàn ìlú Èkó padà kí wọ́n lè mú kó lára ilẹ̀ Yorùbá ní.
Tí ò sì lè ṣeé ṣe. Láíláí.
Ṣé ìyẹn wá lè ṣeé ṣe?
Impossible.
He said, and I quote, "Modern day Lagos was founded by Prince Ado, the son of the Oba of Benin.
Bó ló wí òde? Èkó ló fi sọ. Adó.
Prince Ado was the first king of Lagos, named the town Èkó until the Portuguese explorer Roy de Sequeira changed the maritime town to Lagos, which at the time from 1942 was the Portuguese expedition center down the African coast."
Nínú ìwé ìtàn tí. Bó ló sọ Èkó Àwọn ọmọ amúnisìn. Okay, bó Ọba Akíolú ti wí nù.
Ẹ̀gá béèrè wípé Èkó àkọ́kọ́ ńkọ́?
Ẹ bá ń bí.
Ta ló ṣe ìṣẹ̀dálẹ̀ rẹ̀?
Èkó àsìkò ló ń sọ.
Ìyẹn ní 14th century. Ìdí ni pé 16th century làwọn ìbò Potogí tó dé sí Èkó. Àwọn ní ń gborí omi ṣòwò ẹrú lọ sí àwọn ìlú káàkiri.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Wọ́n ti dé Delta. Delta ni wọ́n gbà dé Benin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ibẹ̀ ni. Bó ṣe wà ń tiẹnu.
Àwọn Portuguese wọ̀nyí ló fi ọkọ̀ ojú omi gbé ìjòyè ìlú Benin kan wá
Ẹ máa gbọ́ o.
Nígbà náà.
sí ìlú Èkó ní táìmù yẹn láti wá wo ibi tí àwọn ń kó ẹrú wọn sí. Kì í ṣe pé Benin kàn déédéé gbéra láti wá tẹ ìlú Èkó dó.
Ó tí o. Èkó ti wà tẹ́lẹ̀.
Èkó ti wà níbẹ̀ kí wọ́n tó dé. Yorùbá ti wà níbẹ̀ tí wọ́n ti ń sọlá.
Tipẹ́tipẹ́.
Ó kàn wá jẹ́ ìyàlẹ́nu pé Yorùbá gan ló bẹ̀rẹ̀ rìkíṣí.
Pé kí ni ó dé?
Ìran Yorùbá gan ló bẹ̀rẹ̀ ọ̀tẹ̀.
Yorùbá.
Yorùbá ní pàtàkì tàn.
Àwọn ní.
Ògèrè Yorùbá ló lanu sílẹ̀.
Afẹ́rẹ́ ti wọ̀.
Lálàǹgbá àwọn ọmọ yíbo bá iráyè kó sí.
Kó mọ̀ wọ ìwó ni o.
Èrèlú Abíọ́lá Dòsùnmú ń bẹ láàrin wọn.
Ó wà ń bẹ̀.
Ìyá ní àwọn mọ̀tà ìlú Èkó kò sì rújú. Àti pé Bẹ̀ẹ́ni ló lè kó. Ká má wulẹ̀ jàǹpátá.
Ṣé ń gba ayé wa lóde?
Ó ní òun bá tàn, òun bá àrọ́bá rẹ̀.
Bọ́lá ti rí.
Èrèlú ní ká sòótọ́ ká dàbà ó lè fò.
Ó ń gbá kátàbọ̀.
Ó ní lóòótọ́ lóòótọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Yorùbá Àwórì lọ́kọ́kọ́ dé sí Èkó.
Ibi tádàbà yóò ti fò nù.
Bẹ̀tì Bẹ̀tì.
Àmọ́. Àmọ́ sẹ́.
Àwọn Bẹ̀ẹ́ni kógun jà wọ́n. Wọ́n sì fìjà gbalẹ̀ lọ́wọ́ wọn. Àti pé kódà gan-an, Àwórì san ìsákọ́lẹ̀ fún Bẹ̀ẹ́ni.
Níjẹ́ wo?
Ìyẹn ní táìmù yẹn.
Ó lágbára o.
So téèyàn bá ti kógun jàlú tó sì fìjà gbalẹ̀, onítọ̀hún ló nílò, kì í sàwọn tó tẹ̀lú dó gan.
Àwọn ọlọ́tẹ̀dọ́nù. Èrèlú bá wọn bá.
Ẹnu Yorùbá ò lè kò.
Láíláí.
A sì lè wà níwájú mọ́ láíláí.
Ẹ̀yin ní.
Ń Nígbà tí Yorùbá bá ń pàtàn tí ń ta ẹbí ẹ̀ sóko ẹrú, kí ni wọ́n fẹ́ gbà nínú ẹ̀?
Ọlọ́run ọmọ bí ẹ ti kó. I wonder o.
Ǹjẹ́ àròjinlẹ̀ pẹ̀lú ẹ̀rí ọkàn ìjọ́tẹ́lẹ̀ ìtàn tí wọ́n ń sọ?
Àwọn ọmọ wọn lọ́la ń kọ́.
Lẹ́nu mi ọ̀sẹ́ ni èèyàn mi ò ṣe èèyàn. Àní fi wá lárò lásán.
Láíláí.
Níjọ́ ni Yorùbá fẹ́ jáwọ́ nínú àsọkù ìtàn náà?
Lọ́jọ́ ọ̀nà.
Àsọkù ìtàn tí mẹ́gún dìjà ọ̀rẹ́ sílẹ̀, tó ì jẹ́ pé ibi tó yẹ kéégún ó ti jó gbowó, tó bá rántí ìtàn, yóò sọ pé kí wọ́n máa ja ọ̀rẹ́ lọ.
Efele. Ẹ̀yin ọmọ wọn máa lọ.
Ọ̀nì wàràkà fẹ́ dédé o. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Sáàkì o.
Mo fẹ́ sọ̀tàn, mo fẹ́ pàtàn, mo fẹ́ rọ́tàn fún àwọn bàbá àtìyá tó bí mi.
Sọ́bàrẹ̀ tí ò mọ̀. Èèyàn bí Erelú.
Ṣé oníkálukú ti sọ tiwọn? Wọ́n pàtàn, ó ti wà ní àkọsílẹ̀.
Ó dùn mọ́rọ́.
Omi náà ó wà nínú àkọọ́lẹ̀.
Sábà kọ́lẹ̀ tí a.
Kì í ṣe kí ìwọ tàbí àwọn ó lè gbàgbọ́.
Àgúnlá.
Táwọn tí ń bọ̀ lẹ́yìn wa ó lè gbé wò síra wọn.
Tó lọ́jọ́ iwájú Yorùbá.
Torí pé àṣesílẹ̀ ńlá bọ̀ wá bá.
Bẹ́ẹ̀ ni náà.
Àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nu.
Òní ò mọ̀.
Ọ̀rọ̀ asọ̀tì ní jẹ́ kínní àná.
Àjọsọnu.
Eléko ọ̀fẹ̀kọ́ ọba Rílíwànù Akíolú ti sọ̀tàn.
Ọba Akíolú.
Ọ̀rọ̀ rọ̀ sọ. Èrèlú Abíọ́lá Dòsùnmú náà.
Òun náà sọ̀rọ̀.
Ojú ọ̀nà lọ́wọ́ ẹ̀.
Ìyá náà sọ tiẹ̀.
Òótọ́ ń bẹ nínú ìtàn tí wọ́n pa. Àwòròjò 40% ní wọ́n fẹ́ fi dabarú ìtàn tí ò rójó.
Wọ́n bá fi kó lẹ̀.
Àwọn méjèèjì lọ́gbà wípé Àwórì ló nílẹ̀ wọn.
Lọ́ba lẹ́dọ̀ ni.
Wọn ò jiyàn pé Àwórì ló kọ́kọ́ tẹ Èkó dó.
Àwọn náà gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì ni òrójò pé Ilé Ifẹ̀ ní orírun wọn.
Bẹ́ẹ̀ ni o.
Pé àwọn Àwórì ọ̀hún wá láti Ilé Ifẹ̀ ní.
Ẹ máa gbọ́ ìtàn yìí o.
Gbogbo ìtàn pátá ló tírèsì Àwórì padà sílé Ifẹ̀.
Pátápátá. Ibi ojúmọ́ ló ti mọ́ wáyé.
A jẹ́ pé ìyẹn ti clear sí gbogbo wa.
Pé kí ni ó dé? Ọmọ Yorùbá ni ọ́.
Ọba Rílíwànù Akíolú tiẹ̀ lórí ìtàkodò ní tiẹ̀.
Kí ló wí?
Ó fẹ́ proof pé Bìíní lòun àti pé Bìíní wà superior ju Ilé Ifẹ̀ lọ.
Lẹ́nu ẹ̀ náà.
Ó ní ọmọ ọba Bìíní kan tí wọ́n lé kúrò nílé. Ìsódùà ní orúkọ rẹ̀.
Ìsódùà.
Ó ní làwa Yorùbá ń pè ní Oòduà tàbí Odùduwà.
Kọ́lá àwọn èdè rí.
Ṣe rí i pé àwọn ọba wa ti sọnù.
Pé kí ni ó dé? Ọba díjítà ni.
Bẹ́ẹ̀ làṣà Yorùbá ti sọnù.
Ó ti sọnù.
Ọba aládé ń dorí ìtàkodò.
Kí ló dé?
Ogun kíní ń jàrán Yorùbá gan.
Àbẹ́pẹ̀ ni.
Ṣé kì í bá ṣe pé àwa kọ̀ọ̀kan jẹ́ student of history? Níbikíbi tí wọ́n bá dorí ìtàn kọ, náà làbá máa tẹ̀lé wọn.
Àwọn sì bẹ yìí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
And that is the reason why tí wọ́n fi cancel history subject nílé ẹ̀kọ́ wa Àwọn olórí wa fẹ́ tó ìtàn kọ síbi tó fẹ́fọ́ tiwọn.
Tí kí ni ó dé? Òfò bẹ́ẹ̀ náà.
Wọ́n wá ń gbìyànjú láti dorí ìtàn kodò.
Kí ló dé?
Wọn ò sì fẹ́ ẹni tí yóò máa gbó wọn lẹ́nu tàbí tí yóò máa pé bẹ́ẹ̀ kọ́ lórí.
Náà bá káńsù ẹ̀.
Àfi kí wọ́n dá history subject padà nílé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, ọba Akíolú ní Ìsódùwà ọ̀hún, eléyìn Odùduwà bàbá tiwa ni wọ́n fi ṣolórí nílé Ifẹ̀.
Ewu o. Odùduwà. Nonsense.
Nítorí pé ó ní agbára, ó sì kó èèyàn rẹpẹtẹ wá sílé Ifẹ̀ láti Bìíní.
Láti Bìíní.
Rádaràdá lẹ́nu aláìsàn tó lómi ẹja kó.
Ọbọ̀ ọmọ tí ń sọ mọ́ o.
Tẹ̀síwájú, ó ní Ìsódùwà bàbá ńlá òun tí kì í ṣe Odùduwà bàbá ńlá tiwa ní ọba àkọ́kọ́ tó jẹ nílùú Ilé Ifẹ̀ ní 1230 AD.
Kí ló wí ọ̀jẹ̀? Bìíní ló tẹ́lẹ̀ fẹ̀dó.
Àwọn tó wá tẹ̀lé kúrò ní Bìíní Kingdom
Bìíní ló tẹ̀lé Ifẹ̀.
Láti gbà nígbà náà.
ní àwọn Àwórì òní tí wọ́n tẹ Èkó dó gan-an. Ṣe ti rí pàṣẹwé ajá ò sí sọ́lé?
Ọlọ́ọ̀bá gbọ́.
Àgbàtà lọ́kàn ó ní ẹni tí òun bá bá ń lé ni.
Àgbà òṣìnú.
Èmi ọ̀gbọ́rí ń gbè kankan pé Bìíní ti wà síwájú Ilé Ifẹ̀ Ó jẹ́ orírun àti àmú Yorùbá délé dóko.
Pé kí ni ọjẹ́? Bọ́ọ̀lù tó tẹ Yorùbá dó. Náà dandan.
Mo wá rántí pé ọ̀pàdé àgbà lọ́nà. Onídàdí, ẹ jọ̀wọ́, ẹ kọ́ mi lọ́gbọ́n sà.
Ó là á.
Bọ́ bá jẹ́ àgọ̀ ló bá dàgbà ńkọ́?
Iná lọ gbà.
Ṣebí tí èèyàn bá ní ni yóò fi tọrẹ.
Ọ̀rọ̀ ń dá o.
Tí èèyàn bá ní kì í yá ni.
Ó sàgbẹ́ ni.
Èèyàn ò sì ní sọ̀tàn kọjá ibi tó bá màlúù dé.
Ibi ó yé òun mọ́nu.
Èèyàn ò ní kìlú kọjá ibi tó bá màlúù mọ́.
Ẹ bá ṣe sọ fún un.
Nítorí pé Ilé Ifẹ̀ ni Ọ̀yọ́ ti lọ.
Àbí?
Ilé Ifẹ̀ nìjẹ̀ṣà ti kú.
I wonder o.
Lágelú tó tẹ̀lú Ìbàdàn dó. Ifẹ̀ ló ti kúrò.
Ifẹ̀ nínà.
Oǹdó, Èkìtì, Ìjẹ̀bú, Ilé Ifẹ̀ lórírun wọn.
Àní bí ojúmọ́ ti mọ́ wáyé.
Dínú tá a fi gbọdọ̀ mú orí ìtàn sọ.
Ká sọ kó.
Àfi ká na etí ẹ̀ ká tàn án yẹ́bẹ́yẹ́bẹ́.
Ká tán.
Ká tú àwọn okùn tó lọ́jú pọ̀ mẹ́ra Ẹ̀yin tẹ́ bá wà nítòsí ọba, ẹ wí fún ọba Akíolú pé ìtàn orírun Yorùbá ò ṣeé twist.
Ká yẹ gbogbo náà nìkan mọ̀. Ẹ sọ fún bàbá.
Bí èèyàn lòun ó gbìyànjú ẹ̀yọ́ kàndín nínú yọ.
Bàbá náà ń gbọ́.
Eré ìbejì dùn ṣoṣo jẹ. Ẹni ọjẹ nínú ẹni ò ní fara rí lọ.
Àwọn ẹbí ẹ̀gbọ́n ní gbà.
Ìdí ni pé Gbàdàmọ́sí tí ń lùlù àbòsí.
Pé kí ni ó dé?
Àìbòkí tí ó jọ kì í sọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àwa máa ti ń yọ kábíyèsí ọba Akíolú lẹ́nu.
Àwa mọ̀ dáadáa.
Níjọ́ tó ti tàbùkù Ọ̀nìrìṣà ló ti ní dààmú ọkàn.
Bàbá lọ.
Ó wá fẹ́ jẹ́ kí gbogbo wọ́n gbà wípé Ọ̀nìrìṣà ò lágbára lórí òun, torí pé òun kì í sọmọ Yorùbá.
Pé kí ni ó dé?
Ó sì fẹ́ yọ̀lú Èkó kúrò lára ilẹ̀ Yorùbá.
Can you imagine?
Bóyá ó ti gbàgbé ní pé South West lèkó wà.
Pé kí ni ó dé? Báwo létí?
Ìgbàgbé ṣe kábíyèsí kò rántí mọ́ pé ilẹ̀ Yorùbá ní ìlú Èkó wà.
Ọba Akíolú.
Benin kọ́ ló lè kó. Pọ́sàn kan ṣoṣo ní tiwọn.
Bàbá sẹ́ ń gbọ́.
That is ibi tí wọ́n fi ṣe war camp. Lagos Island nìkan ṣoṣo ní.
Lagos Island.
Ni wọ́n fogun gbà, kì í ṣe gbogbo ìlú Èkó.
Bẹ́ẹ̀ ni o.
Lagos Island nìkan ní a ti kọjú ìjà sáwọn Àwórì.
Nìkan péré.
Kì í ṣe ní the entire Lagos. Bẹ́ẹ̀ Yorùbá náà ló kọ́kọ́ dé Lagos Island.
Yorùbá ni o.
Wọ́n sọ ẹni tó kọ́kọ́ débẹ̀ nínú ọmọ Yorùbá.
Ó jẹ́rìí ẹ.
Bóò ni Benin ṣe dé Èkó gan?
Ìbéèrè ńlá nù.
Ṣé mo ti wí tẹ́lẹ̀ pé okùn kan ń bẹ tó so Benin pẹ̀lú Èkó pọ̀?
Ó sọ lóòótọ́.
Kò sí bá a ṣe sọ̀tàn ìlú Èkó tí Benin ò ní jẹyọ.
Àwọn ti Benin.
Bẹ̀tì.
Àmọ́.
Bẹ̀tì.
Àmọ́ sẹ́.
Bóò ni wọ́n ṣe dé Èkó gan? Ṣé wọ́n lálẹ́ wù ń bẹ̀ ni?
Question mark.
Àbí wọ́n wọ̀ bọ́lá tójú sánmọ̀?
Àbí?
Ṣé wọ́n fi mọ́tò àbí reluwé kóra wọn wá sí Èkó ni?
Abẹ́bẹ̀sẹ̀ rìn.
Àbí wọ́n kó kẹ́tẹ́kẹ́tẹ́ lé kẹ́tẹ́kẹ́tẹ́, ràkúnmí lé ràkúnmí, ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ léra wọn?
I wonder o.
Ṣé wọ́n dì hámẹ́ra kúrò ní Benin láti wá jàlú Èkó lógun ni?
Báwo ló ṣe wá débẹ̀?
Àbí bò ló ṣẹlẹ̀ gan?
Mo wá ni wọ́n kógun wọn gbà ó. Orí ilẹ̀ ní àbójú omi? Ta ló léèdè wọn? Ọkọ̀ ojú omi mélòó ni wọ́n kó wá? Àkàndá ń ò ní pọ́nrọ́ léwé.
Ó jẹ́rìí ẹ.
Àṣà nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù.
Bàbá fẹsẹ̀ mi nǹkan.
Bẹ́ẹ̀ la sì nítorí pé wọ́n ní ká má sọ̀rọ̀, kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni.
Ìwà àbàjẹ́ gbà ni.
Bọ́ọ̀lù mọ̀gàn tí ń balẹ̀ ìyá tiẹ̀ jẹ́. Agilítí lèmi Àkàndá lọ́jọ́kọ́jọ́.
Ilé bàbá ó tún ṣe.
Ó di dandan kí n tún lé bàbá tó gbé mi lọ́mọ ṣe.
Mo jẹ́rìí ẹ.
Torí pé Ọ̀rànmíyàn lèmi. Mo wá yanjú ọ̀rọ̀ tó dín kókó ni.
Kó o tẹ́ bẹ́ẹ̀.
Kọ́kọ́ fi èyí sí ọwọ́ àlàáfíà kọ́ má fi jẹun.
Tó ń gbọ́.
Àwórì ti tẹ̀lú Èkó dó láti bíi 13 to 14 century.
Látìgbà náà.
Iṣẹ́ ẹja pípa àti iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí alátakò kankan mbẹ̀. Mí ní ọ̀bá ti mọ Èkó.
Bẹ́ẹ̀ ni.
Pé kì í bá ṣàwọn èèbó láti Portugal.
Àwọn Portugal.
Èèbó Potogí.
Ewu o.
Gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ti sọ.
Bẹ́ẹ̀ sì pé nù.
Àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò orí omi.
Àwọn ni.
Káàkiri ìlú aláwọ̀ dúdú tá a mọ̀ sí Áfíríkà.
Áfíríkà.
Orí omi ọ̀hún ni wọ́n gbà dé Delta. Delta ni wọ́n gbà dé Benin bí mo ṣe sọ.
Ó wí bẹ́ẹ̀ náà.
Òwò ẹrú níṣẹ́ wọn. Wọ́n rí pójú àwọn èèyàn wá dúdú.
Wọ́n rí.
Wọ́n gbẹ̀rú lọ́wọ́ wọn. Wọ́n fi fún wọn ní nǹkan ìjà ogun tàbí àwọn nǹkan mèremère díẹ̀díẹ̀.
Ewu o. Ó gbàmọ́ bínú.
Tàbí kí wọ́n fi fún wọn nílẹ̀kẹ̀.
Ńgbà tí ò yí ẹ.
Ẹ̀gbà ọwọ́ àbí tọrùn. Odidi èèyàn ni wọ́n fi ń gba ẹ̀gbà ọwọ́ àti tọrùn lásán.
Abẹ́ ìwáyé. Lẹ́gbẹ̀ẹ́ bàtà ni.
Ọba Benin fẹ́ràn òwò ẹrú ṣíṣe púpọ̀.
Ọba àgbà náà.
Fẹ́ẹ̀sì mọ̀ pé ìwájọ̀ wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́.
Ó ti rí wọn nù.
Ẹgbẹ́ ẹyẹlẹyẹ fòótọ̀ ní sánmà.
Wọ́n jọ rè pọ̀.
Ẹgbẹ́ ẹjalẹjáwẹ̀ tọ̀rọ̀ mẹ́.
Wọ́n jọ ṣeré nubú.
Ìbáṣepọ̀ tó dánmọ́rán ń bẹ láàrin èbó Potogí àtọba Benin ní táìmù yẹn. Àwọn Pọ́tígèsì wọ̀nyí ló kọ́kọ́ dé sí Èkó.
Pọ́tọ́kí.
Wọ́n bá àwọn èèyàn rẹpẹtẹ ń bẹ̀. Ìyẹn ní 16th century.
Èkó ti wà ń gbọ́dọ̀ bá náà.
Bẹ́ẹ̀ lÈkó di sẹ́ńtà fún òwò ẹrú ṣíṣe. Wọ́n wá rà wọ́n lọ sórílẹ̀-èdè Brazil, Sierra Leone. Wọ́n kó wọn lọ sí Portugal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lókè òkun náà.
Gbogbo Europe ní ti ń ṣòwò ẹrú ní táìmù yẹn. Wọ́n tiẹ̀ kọ́kọ́ ń jí èèyàn gbé ni. Niger Delta kọ́ lọ́bẹ̀rẹ̀ à ń jí ni gbé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń jí èèyàn gbé, ọ̀nà ti ń ná.
Àwọn kidnappers.
Ìwádìí ìjìnlẹ̀ tiẹ̀ jẹ́ kó yé mi wípé over 10% èèyàn tó wà ní Lisbon, ìyẹn 10% of Lisbon population, Áfíríkà ni wọ́n ti kó wọn wá.
Pé kí ni ọdẹ? Ẹ pàìpà.
Gẹ́gẹ́ bí ìtàn ṣe fi lélẹ̀, Spanish ló kọ́kọ́ kó àwọn ẹrú ilẹ̀ Áfíríkà lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà láti Europe ní 1503.
Kí ló ń tọ́ sọ? 1503.
Nígbà tí ó fi di 1518, wọ́n ti fi ọkọ̀ ojú omi kó àwọn ẹrú láti Áfíríkà sòsè lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, pàápàá jùlọ láti orílẹ̀-èdè Senegal, Angola, ilẹ̀ olómìnira Benin àsìkò yìí, Cameroon àti orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ má dé o. Direct ni. Benin Republic.
Ṣe mọ̀ páwọn òyìnbó ní àkọsílẹ̀ ní tiwọn?
Mo jẹ́rìí wọn.
More than 11 million Africans lè bó kó lẹ́rù.
11 million.
Bẹ̀tì Bẹ̀tì 9.6 million lóye nínú wọn.
Àmọ́. Àmọ́ Kò gbọ́dọ̀ mílíọ̀nù.
Wọ́n láǹfààní àti kó wọn débi tí wọ́n ń kó wọn lọ. Àìmọye èèyàn ló kó lójú ọ̀nà látàrí ìrìn àjò ọ̀nà jíjìn nínú pápá, àìsóúnjẹ àjẹtó, àìrómi gidi mu.
Ewo. Lórí omi. Bẹ́ẹ̀ni.
Bóúnjẹ àtomi gidi bá tiẹ̀ wà, púpọ̀ nínú wọn ni wọ́n ti dè ní àgádágodo lẹ́nu.
Àbí? Káì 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 káì.
Wọn láǹfààní àti mumi bó ṣe wù wọ́n o.
Dè wọ́n lẹ́nu.
Kí ló dé?
Wọn láǹfààní àti jẹun bó ṣe wù wọ́n o. Kò sóorun, ìrìn àjò ní tọ̀sán tòru.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Àìsàn ló pa púpọ̀ nínú wọn, torí pé ìyà tí wọ́n fi ń jẹ wọ́n pọ̀ jù.
Kí ló wá dé?
Sísọ tí wọ́n sun ẹ́ lókùn mẹ́ra wọn ni, àbí ti lílù bíi màlúù tọ́kàngún sí Fúlàní.
Tó ń wọ́n mọ́ra wọn. Láì ṣèrè, kí ló dé?
Wọ́n rèé fi wọ́n ṣiṣẹ́ alágbára. Gẹ́gẹ́ bí àwọn Pọ́tígèsì ti ṣe àkọsílẹ̀ rẹ̀, ọdún 1471 ni wọ́n rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ lórí omi dé Niger Delta.
Pẹ̀lú àkọsílẹ̀ tiẹ̀.
Àwórì sì ti wà ní Èkó by that time.
Ìdó ń tẹ̀ mọ́.
Delta ọ̀hún ni wọ́n gbà dé Benin.
Láti Delta sí Benin.
Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, wọ́n sì ní àjọṣepọ̀ dáadáa débi pé lọ́dún 1481, àwọn ìránṣẹ́ ọba wá láti ìlú Portugal láti wá ṣàbẹ̀wò sí ọba Benin.
Ewo. Láti ìlú Pọtugí. Nígbà náà.
Wọ́n jọ ń ṣòwò ata. Ọba Benin fi ẹrú ṣe pàṣípààrọ̀ aṣọ, nǹkan ìjà ogun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ bàtà.
Àwọn ló kún Benin lọ́wọ́ nínú àwọn ogun tí wọ́n jà ní táìmù yẹn. So àgbélẹ̀rọ ìtàn àti irọ́ òríjínà ni pé àwọn Benin rìnrìn àjò wá sí Èkó láti wá tẹ ìlú Èkó dóni.
Ìwà tó kí. Ìròyìn ẹlẹ́jẹ̀. Láíláí. Ìrìn àjò.
Níbo ni wọ́n gbà tó jù Jẹ̀bú lọ?
I wonder o.
Bó làwọn Ìjẹ̀bú ò ṣe rí wọn? Because ilẹ̀ Ìjẹ̀bú ni wọ́n gbà kọjá.
Bẹ́ẹ̀ni.
Bó wá ni wọ́n ṣe kọjá ìpínlẹ̀ Oǹdó, Ọ̀rẹ́, Ìjẹ̀bú, táwọn wọ̀nyẹn ò sì rí èrò tọ́pọ̀ débi pé wọ́n lè béèrè pé níbo ni wọ́n ń lọ.
Àbí? Ìjẹ̀bú. Tó kógun bàlú wọn kọjá.
Kò ní agbé wá gan-an. Àwọn ìlú àtìlétò Ìjẹ̀bú ló wà létí omi lọ.
Àwọn ní o.
Wọn ìbá kojú ẹ̀ pé kí wọ́n tó kọjá pẹ̀lú àwọn ìlú àtìlétò Ìjẹ̀bú tó wà lójú ọ̀nà gbogbo.
Pátápátá.
Àbí ẹ̀yin Ìjẹ̀bú alárè, ṣe gbọ́ Benin Kingdom níjẹ̀bú rí ń dá?
Ẹ máa dáhùn.
Kò sí àkọsílẹ̀ rẹ̀ ń bè kankan. Ìrìn Benin sí Èkó kì í ṣe ìrìn ọjọ́ kan tàbí méjì, ìrìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tàbí ọdún ni.
Àbí? Ó à. Ó jì gan.
Bó wá ní Benin ṣe dé Èkó jàre? Ọdún wo ni wọ́n dé Èkó gan?
Èyí ń dẹ́ mo fẹ́ béèrè.
Lọ́kọ́kọ́ wá yẹlẹ̀ wò.
Ta ni?
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Sákì o.
Bàbá fìwà wàrà rè ògèrè orí ìtàn sọ. Bàbá fìwà wàrà rè dà lórí ẹ̀kọ́.
Yé bá.
Ṣe ní bọ́sání lẹ́sẹ̀.
Àṣẹni lẹ́sẹ̀.
Èèyàn bá fìwà wàrà mórógùn yóò dá kòkó ọkà lu. Tá a bá rí ògèrè orí ìtàn sọ lásán, kò ní ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe nítorí ẹ̀yìn ọ̀la.
Bẹ́ẹ̀ ni o.
Apá kẹta ìtàn ìlú Èkó ń bọ̀ lọ́nà.
Ó ń bọ̀sẹ̀.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn tí ọba Akíolú rọ̀dà sílẹ̀.
Àwọn ìtẹ́lẹ́jẹ̀.
Ọdún wo ló ní Benin kọ́kọ́ dé Èkó ná? Ìtumọ̀ Èkó kìí ṣe Lagos. Bó lè kó ṣe jẹ jáde?
Gbóná ti rí Èkó gan.
Bó ní Lagos ṣe jẹyọ?
Ewu.
Ẹ̀kọ́ àmẹ́tíbà pẹ̀lú ojúlọ́nà apá kẹta.
Èyí ó kí pọ́pọ́.
Ta ló lè kó?
Ta ló lè kó? Ta ló lè kó? Mo rò wípé gbogbo wa ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn ìlú Èkó yìí. Ta ló ní Èkó? Tó kí a má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò. Àwọn tó ní Èkó, ìlú Àwórì, Àwórì ló ní ìlú Èkó o. Àmọ́ bàbá rẹ̀ nìkan àbẹ́nìkejì tó sọ wípé àwọn Bìíní ló ní ìlú Èkó, tó Awíkó ní kán mú ẹ̀rí rẹ̀ jáde. Àwórì ló ní Èkó. Mo dúpẹ́ lọ́wọ́ gbóyún tí ẹ bá mi pàdé láṣálẹ́ òní. Àárín ní jù báyìí lọ ní orí ètò yìí. Lágbára Ọlọ́run bá mi ọba aláwòrán bí wọ́n tún máa mú apá kẹta rẹ̀ wá sí ojú ìwòran yín. A ó gbọ́. Èmi kàn ń wò wípé ẹ jẹ́ ká kú bára wa sọ èyí tó ń ṣe òkodoro ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká máa fi ẹ̀kọ́ tanná fún ènìyàn, nítorí wípé a ti mọ òótọ́. Wọ́n ní bó o bá mọ òtítọ́, òtítọ́ yóò ṣe kíni, yóò sọ ẹ́ di òmìnira. Mo ní àǹfààní láti tún pariwo wípé ọ̀lù Christian, ọ̀lù ṣọ́ọ̀ṣì, ìyẹn Clapham Parish ní ìlú Bristol ní ẹ̀gbẹ́ wa ní àyín, ọ̀lù yìí ti wà fún gbogbo ohunkóhun ayẹyẹ èyí tí ẹ bá fẹ́ ṣe. Nínú kẹ́ ẹ pé ọba Táíwò Lárẹ̀wájú ọmọ Jímọ̀, àbí kẹ́ ẹ pé gbogbo nọ́mbà èyí tí ẹ̀ ń wò tí mo ṣe jáde yìí, kẹ́ ẹ pé gbogbo wọn. Lágbára Ọlọ́run bá mi ọba Aláwòrán bí pọ́kú lówó ọ̀lù yìí, pọ́kú lówó rẹ̀ fún gbogbo ayẹyẹ yín ní ìlú London ní àyín ní o. Ẹ ṣáà ti pè nọ́mbà yẹn, àbí kẹ́ ẹ pé 07850397511, ìyẹn nọ́mbà Títí iléeṣẹ́ Fiscal Media Entertainment. Ó ti yé yín bí tó òun tó sọ nípa títí èyí tá à ń ṣe ní gbogbo aago 3 ní òru, ìyẹn tí a pè ní Ẹ̀jísàrì, Ẹ̀jísàrì, èyí tí a fi ń jí ara wa, tí a fi ń ṣe wáàsí oríṣiríṣi, onírúurú ọ̀jọ̀kan wáàsí, èyí tẹ́ ó máa gbọ́ ní aago 3 ní òròòru fún oṣù kan yìí ni. Bàbá rẹ̀ nìkan ló bá fẹ́ ṣe olùgbàwọ̀ ètò náà, ẹ kàn sí iléeṣẹ́ Fiscal Media Entertainment. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ. Ẹ wo èmi báyìí, ojú tẹ fi ń wò mí, ojú yóò ní fọ́ o. Àní etí tẹ fi ń gbọ́ mi, etí yóò ní di. Lágbára àwọn bàmí ọba làwùrà bí kò ní bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan ní inú yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Nígbà tí mo rí Rótìmí Àjàyí, ẹ̀yin ní wisdom is power, more blessing, more blessing. Bákan náà ni mo sì ń rí Adémọ́lá Prince Adeleke, ẹ̀yin ní good job, ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ mo rí Kazeem Ayọ̀dèjì, ẹ ní ẹ̀ṣẹ̀ dé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ mọ̀ èyí tá a kọ̀ ṣe lẹ́nìí kò ń ṣètò wa gangan, akọni kakọ̀ sáré yàbàrà káàjọ bára wa sọ òótọ́ ọ̀rọ̀ wípé ta ló ní ìlú Èkó ni, ta ló ní ìlú Èkó. Àmọ́ má gbàgbé kẹ́ ẹ pàdé mi lórí ètò wa gangan, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ní gbogbo ọjọ́jọ́ Sunday, ọjọ́ Sunday nílé aago 8 gẹ́gẹ́ ni lágbára ọ̀rọ̀ bá mi. Ibẹ̀ gangan ni ètò wa láwọn ti máa kọ́ra wa ní ẹ̀kọ́, ọgbọ́n, ìmọ̀ àti òye nípa àwọn ìtàn àwọn ènìyàn tí a fi ń kọ́ra wa ní ọgbọ́n. Àmọ́ mo rí olówó jolú, ẹ̀yin ní mo sọ díẹ̀ nípa ìtàn Ìṣẹ̀rí Ọlọ́fin nígbà tí wọ́n ń bọ̀ láti Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, láti Ilé Ifẹ̀. Gbogbo ọmọ Yorùbá pátápátá, Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá. Ilé Ifẹ̀, Ifẹ̀ ọ̀dáyé, ibẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá o. Rótìmí Àjàyí, ẹ̀yin ní good job, ọba ọba tí a, more blessing, more blessing. Lágbọ́dọ̀ bàbá mi ọba aláwòrán àbí kò ní bàjẹ́ fẹ́nìkan kan ní inú wa o. Ẹ̀hẹ́n, bọ́mọdé ò bá bá ìtàn, wọn ní a bá àrọ́bá, àrọ́bá tẹ̀sí rí òun gan ni bàbá ìtàn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé yá wa o. Ẹ jẹ́ kí a máa fi èyí ṣe lọ. Ẹ ó tún máa pàdé mi ní ọjọ́ Sunday lágbọ́dọ̀ bàbá mi ọba aláwòrán bí. Ire lójú owó rí o, ire lójú yìí máa rí, ire o, ire kàǹkà, ó dàbọ̀.
Lọ́wọ́lọ́wọ́. Lálálẹ́ Sunday, ní dédé agogo 8, látẹnu ọba Táíwò Ọlárẹ̀wájú. Ọ̀rẹ́ mi, má gbé kúrò, jọ̀wọ́ má yí kúrò. Ètò amúlédùn ní èjì rẹ̀, ó yá já wọn sí. London Tailor, jẹ́ kán rí gbọ́. Eléjì rẹ̀, ó yá já wọn sí. London Tailor, jẹ́ kán rí gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń lọ lágbègbè wọn. Mr. Faceapp bá mi sọ fún wọn. Èjì rẹ̀ jẹ́ kán fi kọ́gbọ́n. Eléjì rẹ̀ jẹ́ kán fi kọ́gbọ́n. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ó bẹ́ kìsì bẹ́kẹ́sẹ́, ó sọlé alákìsà. Ó sọ wọ́n tó ní.